Nígbà tí a ti fi loop out sílẹ̀ sínú exercise file, mo máa kọ́ yín bí a ṣe lè rebuild project file wa nípa kí a máa drag àwọn loops wọlé. Mo ti create àwọn PDF kan lélẹ̀ tí mo ti list gbogbo àwọn loops tí ó wà níbẹ̀ àti àwọn tracks tí ó wà nínú ẹ̀kọ́ yìí. Ní báyìí, ẹ jẹ́ ká rebuild final stave chorus eléyìí tí à ń ṣe, gbà tó jẹ́ wípé òun ni ó le jù nínú iṣẹ́ yìí. Ẹ jẹ́ ká wá sókè níbí níbi media bin. A lè bẹ̀rẹ̀ nípa kí a type àwọn orúkọ. Fún àpẹẹrẹ, a lè tẹ 12 congas. Ẹ máa rí i pé eléyìí ti wà níbẹ̀. Ṣùgbọ́n kó tó di wípé mo click lórí ẹ̀, mo fẹ́ fi àwọn nǹkan méjì hàn yín. Ẹ lè click sórí button tí ó wà lórí preview circle níbí báyìí. Eléyìí tó túmọ̀ sí wípé loop yín máa continue until tí ẹ bá press stop or until tí ẹ bá import wọlé. Function mìíràn tí mo fẹ́ kí ẹ mọ̀ ní align beat to project. Eléyìí ló máa jẹ́ kí gbogbo loop yín kí ó bá tempo tó wà nínú project yín dọ́gba. Ẹ jẹ́ kí n fi hàn yín. Tí ẹ bá unselect eléyìí, mo máa click ibi kí n bá preview eléyìí dáadáa. Ó máa play wá. Sí àfikún, a kọ́ ẹ̀kọ́ nípa oríṣiríṣi tricks tí a lè lò nínú Media Bay láti ní loops wa kí ó papọ̀ mọ́ project, pàápàá jùlọ tempo tí a lò nínú project wa.